Dáadáa. Ká lọ mọ̀ o pé nínú àwọn ẹwà ìṣirò, òun náà ni pé a lè mọ́ lò láti fi mọ́ kíra wa o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ìṣirò tí a mọ̀ sí mathematics, èdè kan ni o. Èdè ni gẹ́gẹ́ bá náà ṣe mọ̀ rí. Nínú fọ́nrán eléyìí tí ẹ ń wò yìí, máa ṣàfihàn bá a ṣe lè mọ̀ kíra wa pé a kú ọdún tí a mọ̀ sí Eid Mubarak pẹ̀lú pa máa lo èdè mathematics, pẹ̀lú pa máa lo ìṣirò. Integration ni màá máa lò pẹ̀lú àbó ni tí n bá fẹ́ kíyàn pé ẹ kú ọdún, pé Eid Mubarak pẹ̀lú integration, òun náà ni pé máa kọ béèrè yìí sílẹ̀ o. Ìpè tí n bá ní integral dx over x from e raised power minus Mubarak to e raised power Eid. Ẹ rí i pé tẹ́ bá ṣàkíyèsí integral tẹ́ ń wò yìí, definite integral ni o. Ṣe ń pa ní definite integral, a dẹ̀ sì lè ní indefinite integral. A sọ fún wa pé definite integral, òun náà ni integral tó yẹ pé a mọ̀ ṣe lórí interval. Ẹ rí i pé tó fún wa mi báyìí, interval méjì ni o. Tá a bá ń ṣe irú integration báyìí, a máa pè ní definite integral. Àwa ríro àwọn integral yìí, a ní máa fi constant of integration sí wọn, torí mo ti mọ̀ pé indefinite integral, òun ó máa gba constant of integration. So òun náà ni pé ká pé ń bá ní integral f of x, tó wá jẹ́ pé tí ń jẹ́ sí integration ẹ̀ ní f of x, ṣe é pé mo fi plus c sí. Mo rò bó ti ń bá wọn. Ṣùgbọ́n tó wáyé pé definite integral ni tí mo lọ integrate lórí interval ab, á já sí pé tí n bá ti integrate tán, máa wá tẹ̀síwájú láti lo àwọn interval yìí fi ṣiṣẹ́. Òun náà ni pé kí ni o, níbi tí n bá ti rí x níbí báyìí, máa gbé b mi sí o, f of b plus c minus, ibi tí n bá ti rí x mi, màá tún gbé ac, yóò jẹ́ f of a plus c. Kí lẹ ṣàkíyèsí? Ẹ gbé ní ọmọ jẹ́ f of b plus c minus f of a plus c. C àti c ó ṣe kí ni o? So c àti c wọ́n gẹ́ra wọn. Á já sí pé màmá ní kí ni o? F of b minus f of a. Mo rò bó ti yá báwọn. F of b minus f of a. Ẹ rí i pé tẹ́ bá ṣàkíyèsí, kò sí constant of integration bẹ́ẹ̀ mọ́. Bó wá ní ká pé bá fẹ́ ṣeré eléyìí ńkọ́? Ẹ rí pa ní integral e minus Mubarak e raised power e dx over x. Òun náà ni pé máa kọ́ integrate eléyìí náà. Mo ti mọ̀ pé dx over x tí wọ́n kọ yìí, mo lè kọ́ gẹ́gẹ́ bí one over x dx. Ẹ sì mọ̀ pé náà àwọn standard integral mi, òun náà ni pé tí n bá integrate one over x, kí ni ó máa fún mi o? Ln x. Mo rò bó ti yá báwọn. So ln x, ẹ má gbàgbé pé ln òun náà là ń pè ní natural logarithm. Ṣe é pé tá a bá ní logarithm wa, a lè ní aláwọn special logarithm wa, á máa fún wọn lórúkọ pẹ̀lú base tí wọ́n bá ní. Ẹ̀tọ́ wáyé pé log 10 mo ní bí báyìí, common logarithm ní ẹ̀ o. So tí ẹ bá wọn, a lè ní binary logarithm bákan náà tó bá jẹ́ pé base rẹ̀ bá jẹ́ 2. Mo dẹ̀ sì lè ní natural logarithm tó bá jẹ́ pé base rẹ̀ bá jẹ́ e. A ti mọ̀ pé e Euler number ni o. Ṣùgbọ́n log e yìí tí a ń pè ní natural logarithm, a lè mọ̀ ọkọ gẹ́gẹ́ bí ln. Á já sí pé ln ni ìtumọ̀ ln. Tẹ́ bá ti ln, bí log náà ni o. So tí yóò máa jẹ́ ln x. Inú òfin tí mo tún fẹ́ ká gbọ́yé bí báyìí, òun náà ni pé òfin kan sọ ẹ̀hẹ́ tó ní pé tí n bá ní integral f prime of x over f of x dx, yóò mọ̀ fún mi ní kíni o? Ln f of x plus c. Sáà mo túmọ̀ rẹ̀. Òun náà ni pé integral tó jẹ́ pé tí n bá ní ní agbègbè fraction, tó wá jẹ́ pé tí n bá differentiate tìsàlẹ̀, ó ń lọ fún mi ní tòkè padà. Ó ti yé mi báwọn. Ẹni ẹ mọ́ dára mi láàmú, yóò mọ̀ jẹ́ ln tìsàlẹ̀ plus c. Mọ̀ pé nísìnyí tí bá ní integral cos x divided by sin x, ẹ̀hẹ́n, òun náà ni pé kí n mọ́ tiẹ̀ dára mi láàmú, ń gbó jẹ́ pé fraction kí n kọ́kọ́ wò sàlẹ̀, derivative sin cos ni ó fún mi. Á já sí pé kí n mọ́ dára mi láàmú, integral yóò mọ̀ jẹ́ ln sin x plus c.
Ẹ rí i pé tá a bá lòfin eléyìí náà bí báyìí, tó bá tá a bá tiẹ̀ mọ standard derivative one over x ipò integral one over x ipò jẹ́ ln x, á já sí pé tí n bá differentiate tìsàlẹ̀ x, derivative x yóò mọ̀ fún mi ní kí ni? One. Ẹ̀yà lè yóò mọ̀ jẹ́ ln denominator plus c. So tí yé báwọn, yóò mọ̀ jẹ́ plus c. Ọ̀yà, e raised power minus Mubarak e raised power Eid. Mo rò bó ti ń bá wọn. Ẹ rí i pé tí n bá ṣe síwájú sí i, ẹ̀hún náà ni pé kí ni o, aláàmáwá rọ́pò x wa pẹ̀lú àwọn interval yìí. Á já sí pé lè ọmọ jẹ́ ln e raised power Eid, àbí minus, àbí ẹja fi plus c sí. Ẹ lè bùkátà láti mọ̀mọ́ fi sí gbogbo gbà torí ó padà gẹ́ra wọn. Minus ln e raised power minus Mubarak plus c. Ọ̀họ́, kí lẹ ṣàkíyèsí o? Ẹ rí pé máa ní kí ni o? Ln e raised power Eid, àbí minus ln e raised power minus Mubarak. Ẹ rí pé tẹ́ ẹ bá ṣàkíyèsí rẹ̀ dáadáa, àwọn sí yẹn wọ́n ti gẹ́ra wọn torí. Ìgbó yẹ pé mo ti mọ̀ pé ln mi log ni o. Ṣe mọ̀ pé òfin kan sọ pé tí n bá ní log m raised to power n, ìtumọ̀ ẹ̀ náà ni pé kí ni o? N log m. Á já sí pé mo lè gbé dàdàngọ́mí tó wà sókè yìí, mo lè gbé wá sàlẹ̀, yóò mọ̀ jẹ́ kí ni o? Eid ln e minus minus Mubarak ln e. So tí n bá wọn ẹ̀, kí lẹ ṣàkíyèsí? Ẹ̀ pé mo ti sọ pé ln tẹ́lẹ̀ bí ké ní log e base e ni. So á já sí pé lẹ́yìn nísìnyí, ṣe pé wọ́n jẹ́ ln log e base e tí ń ṣe one, àbí, plus Mubarak log e base e. Kí lẹ ṣàkíyèsí o? Ilé ọmọ jẹ́ one. Màmá ní Eid plus Mubarak. So tí yóò máa jẹ́ kí ni o? Eid Mubarak. Akọ̀ọ̀dún títí máa fi mọ́ pàdé wa nínú fẹ́ràn tó ń bọ̀. Ẹ mọ́ gbàgbé láti fi ẹran ọdún tèmi náà ránṣẹ́ o. Ó dìgbà.